Mo wá wò lẹ́nu ọjọ́ 3 pé ẹni kó wà láyé kébà kan lè ṣèṣe, ó dàbí ẹni wà láyé kó ń bára yé sí tálárùn láwa bá ṣe ni.
Òjó, dákun, kí ni n tó fẹ́?
Ẹ
Sọrí gbogbo ẹjọ́ tó ń tó wọn ti ń pọ̀ jù, kí ni n tó fẹ́?
Nǹkan kó ṣẹlẹ̀ ni pé mo nídìí.
Nídìí owó. Ṣé wọn náà rí pé ọ tí sọdílẹ̀ tó ti ń ṣubú? Kémi ò yá ọ lówó. Dákun, àwọn tí mo yá ọ sọ ọ ti sán ni.
Ẹ ó mọ̀ nǹkan máa padà sọ yẹ yẹ kọ́lọ̀ sọ kọ́lọ̀ sọ ó lè dìde mọ́.
Ó tọ́. Àásán tí wọ́n rán sí mi, ìwọ ló ń kọlu.
Ọlẹ́ oṣù jọ.
Ẹ̀fún àti èdì, ẹrú olúfẹ̀ ni wọ́n. Ẹ̀fún má fún mi mọ́ mẹ́fún. Èdì má dì mí mọ́ mẹ́dìdì. Ẹgbà yín lẹ́ni nǹkan yín, kábọ̀ ó padà sórí ẹlẹ́bọ, kásàsì ó padà sórí alásàsì. Òjó, ó yá, tẹ̀lé mi kó wá lọ sí bàbá.
Mo ti lọ níbo Olódùmarè tèmi dáwọ́ rẹ o, kójúmọ́ rí mi gbogbo ara lògùn ẹ̀ kébi tún tẹ́lẹ̀ ẹ lọ níbo.
Abẹ́ ẹ̀ mọ̀ ọ́rọ́ jù.